Ẹni visa Amẹ́ríkà. Àkílẹ̀ wá ń dúró ṣe.
Mo mọ nǹkan tó yẹ kí n sọ, àmọ́ mi ò ní sọ̀rọ̀.
O ti yó tán, òun á wá bẹ́kùnbẹ́kùn kiri àbí? Ayé ti gba sápá ẹ̀kan, ó fẹ́ máa kọ́lé egun ni.
Ìlú gángan ẹ tí ò tí ì gbẹ tán tó ń dún kógakóga, ó ti ṣe tó ti fẹ́ yà.
Obìnrin sọ̀wánà, ó lóun rí ilé ọkọ fẹ́.
Èmi obìnrin ò tèmi ò sọ wà nù because I get front, I get back, I good for bed, I no sabi cook normally, I still be wife material.
Mi ilé tẹ́yìn náà ṣe yóò kù díẹ̀ káàtó.
Kọ́ ẹ̀kọ́ lẹ ọ̀dà fún wàhálà ni àṣẹ home delivery fún sìn ẹ̀fẹ́ máa ní wàhálà.
Ṣé mọ̀ pé ẹni ló jẹ́ kí n wọ̀ lú ìṣá?
Ẹ àti kí tún wá ní.
Ọ gbàlà kó dákun ẹ bóò ló ṣe wá dá padà tó bá padà.
Ó dàbí pé ọpọlọ tiẹ̀ gan ti sorí kodò.
Ọláwálé tí ń fa láòdì ní àbó tí ń fa gbó.
Mo ní wèrè ńlẹ̀, gbogbo ẹkún tí yẹn ń ṣe, èmi ò ráyè, mi ò lè sunkún.
Afolashade, an African woman behaves herself. Act like one.
Did you just call me irresponsible?